Ní iṣẹ́ ibi lọ́wọ́, a máa fi ojoojúmọ́ ayé, a máa fi ro ibi ni. Ah, kí lorúkọ ẹ? Ọ̀wọ́n Adé Ṣàgolo Ṣàgó Canada, fi wá sílẹ̀ sí titi wa. Hello, fi wá sílẹ̀ sí kíni? Sí titi wa. À ń sọ fún ẹ̀ sìn. Bàbá wa olóyè, bí wọ́n ṣe bọ́ síta tí wọ́n ní kó má bínú, bí ẹni tó bá kọ́ nílé eré ṣe máa ń hùwà, òun náà ni wọ́n ṣe hùwà yẹn. Ṣùgbọ́n àwa ni ò ní gbà. Bàbá ti ṣe, ó ti sọ̀rọ̀ títí wọn pé kó má bínú, torí wípé fún kíni tí wọ́n fi sọ bẹ́ẹ̀ ni pé tí kì bá ń ṣe wípé àfiṣe àbí ìwà burúkú pé kóun wá láti wá balẹ̀ Odùduwà jẹ́ ni. Bàbá olóyè Sunday Adéyẹmọ, wọ́n bẹ̀ẹ́ nítorí pé oníyanjú má bà tèmi jẹ́, ẹni tá yí ẹ ti bàjẹ́ ni ẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀ẹ́ látàrí pé ẹni tá yí ẹ ti bàjẹ́ ni ẹ́, oníyanjú má bà tèmi jẹ́, epo ni mo rù tó ti yé ẹ. Bàbá ti bẹ̀ẹ́, olóyè ti bẹ̀ẹ́, ṣùgbọ́n àwọn ò ní ẹ ń bẹ̀. Adé yẹn, mo sọ̀rọ̀ yẹn, mo ìtún tẹnu mọ́, mo ní tó bá mọ̀ yìí pé mo ní oríkì yìí, oríkì burúkú ni o. Oríkì yìí o, torí oríkì ní nǹkan ṣe pẹ̀lú láìfẹ̀dá. Ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún, àwọn tó ń jẹ́ family aládìkún wọ́n gbọ́ràn. Tí family aládìkún tó ń bá tí ní agbára àti gba ẹ̀tọ́ wọn padà, wọ́n fi ń lẹ̀ fún yín pé ẹ jẹ́ ká jẹ́ kó gun omi ni. Àwọn náà mọ ìtàn, kò tí ọmọ aládìkún tó máa sọ pé ládé ládé ládé, aládìkún, Aláàfin ò ládé, adé bàbá ńlá bàbá tiwọn ni wọ́n gbà tí wọ́n gbé fẹ́nìkan tí inú wọn máa dùn. Àwọn adé wọn ò dẹ̀ bí ẹkú, wọn ò bí ẹ fáìn, àtàrí àjànàkú ni kì í ṣẹrù ẹ. O ò lè yí oríkì yẹn padà fún wọn. O ò lè sọ wípé wọn gbọ́dọ̀ kíra wọn lóríkì yẹn mọ́. Wọn ò bí ẹkú, wọn ò bí ẹ fáìn ni mo sọ fún ẹ.
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Táwọn aládìkún tí wọn bá tí tán, wọn ní tọmọdé ẹ, tọwọ́ ọmọdé ọba tí ìtẹ̀kù ìdà, èèyàn kì í béèrè kú tó pa fọ́fadà ẹ̀. Wọ́n ì béèrè adé wọn lọ́wọ́ yín. Ẹ lọ tún kọ̀rọ̀ yìí sílẹ̀, mo sọ bẹ́ẹ̀ fún ẹ lẹ́nìí. Wọ́n máa béèrè adé yẹn torí wọ́n ti gbọ́ ìtàn, wọ́n ti mọ̀ tàn. Ayé tá a wà yìí, ayé digital ni. Hello, ayé digital la wà, ayé tí bèbí ń sọ̀rọ̀, tí bèbí ń ṣẹ́jú pàkópàkó la wà. Wọ́n á béèrè kú tó pa fọ́fadà wọn. Ọ̀rọ̀ mi sílẹ̀, kókó dé tiẹ̀ ní sí lábẹ́. Wọ́n ìjàjáde, àwọn family aládìkún sì máa jàjáde yẹn, wọ́n á mọ ibi tí adé yẹn wọlé sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ayé digital la wà, wọ́n ń wò yín ni. Ó wà á lè sálẹ̀ tí wọn òyìnló, ó ò lè sálẹ̀ tí wọn. Tó bá rò pé wàá sálẹ̀ tí wọn, ó ò lè sálẹ̀ tí wọn lóye. Wọn bí ẹkún, wọn bí ẹ fáyàn wá dé. Tí bàbá olóyè bá bẹ̀, àwọ̀ bẹ́ẹ̀ o. Ọmọ ọmọ olóyè làwa bí. Àní ìtàní tó fẹ́ bẹ̀, wàá jẹ́ ṣẹ́jẹ̀ ìyà lọ́wọ́ tí wàá bí ni, wàá jẹ́ orí burúkú ìyà lọ́wọ́ tí wàá bí ni. Wàá máa gbadé yẹn lọ́wọ́ ẹ̀. Ó máa ibi Tádé yẹn wọlé sí, a máa mọ̀ ọ̀tẹ̀ tá a máa mọ̀ lélẹ́yìí. Ọ̀tẹ̀ tí wọ́n dẹ̀ máa lé yín kúrò níbi tẹ́ wà lélẹ́yìí. Ibi tẹ́ wà yẹn, ìlú tẹ́ ń gbé yẹn, kì í ṣe ilẹ̀ Ọ̀yọ́ ni. Àwọn àgọ́ ọjà lónìí. Ọ̀tẹ̀ yìí náà lẹ́ máa ṣígun kúrò bẹ́ẹ̀. Wọ́n á ṣí yín nídìí kúrò bẹ́ẹ̀. Kó tètè mọ ibi tẹ́ ń lọ, ibi tẹ́ ń lọ pọ̀. Àwọn tó máa bá jà pọ̀, wọ́n á ṣí ẹ nídìí. Wọ́n á ṣí gbogbo yín tẹ́ ń pẹ́rẹ́ yín lọ́mọ Ọ̀yọ́, wọ́n á ṣí yín nídìí kúrò bẹ́ẹ̀. Ibi tẹ́ ń lọ pọ̀, kó tètè mọ iye àwọn tó máa face. Ibi tẹ́ wà yẹn, àgọ́ ọjà lónìí, ọba wọn bẹ́ẹ̀. Bàbá àwọn ọmọ ọgọ́ ọjà ti kọ lẹ́tà, wọ́n ti send court letter, wọ́n ti send ẹ̀. Ibi tẹ́ wà yẹn, hello, Mr Man, Mr Ṣagolo Ṣagolo kánà, wà á ẹ máa kúrò ńbẹ̀ yẹn, máa kó ẹrù yín kúrò ńbẹ̀. Adé aládìkún yẹn, o ò lè sálẹ̀ tó lóye, o ò lè ní kó má kira wọn lóríkì yẹn mọ́ láyéláyé. Oríkì bàbá ńlá bàbá rẹ̀ ni, ìdílé wọn ló ní. Ó wá fẹ́ máa kó wọn láyà jẹ́ pé wọn gbọ́dọ̀ kọ́ríkì yẹn mọ́. Ta ni ẹ́? Wọ́n ń ṣe nǹkan yìí, wọ́n ń ṣe nǹkan ẹ̀yẹ lánàá. Ìwọ gagimú kalẹ̀, ó ń jẹ̀ka, ó ń rẹ́ gbogbo ìkànnà jẹ níbi tó ti ń ṣe nǹkan. Gbogbo tó ń ṣe nílé bàbá wa ní òrìṣà, gbogbo sẹ́lẹ̀ tó wò ó tún lè sọ jáde lẹ́nu pé gbogbo tó ń ṣe nílé òní òrìṣà ló ń wò ó. Níbi táyé ẹ bàjẹ́ dé, ọba báyìí dẹ̀ ní olóyè ilé tiẹ̀ lọ́kọ́kọ́ wá àárí ẹ̀ ń ta. Ògo ẹ ò fọhùn, ìràwọ̀ ẹ ò fọhùn, ó ò ta sánsán. Ńgbà tó ò ta sánsán, láti sọ ẹ tó sọ pé kọ́ mọ̀ gbé kámẹ́rà sí ẹ lójú. Ayé ò ta sánsán, ayé ò wú anybody. Olóòtú sọ pé kó silent ẹ. Ìwọ fúnra rẹ ló ní kó silent ẹ, fúnra rẹ ló pògùn ẹ mọ́lẹ̀. Ológo, ọmọ ológo worldwide wá kí ẹ. Ẹ lọ́wọ́ ọmọdé, ìwọ ló ní kó silent ẹ pa. Bẹ́ẹ̀ ni, nígbà tí olóyè wá, ògo tó ju ògo lọ, ògo olóyè ju ògo tìyẹ lọ. Òun adé, ògo olóyè kì í ṣe gbé ògo títìyẹ. Ó wá kí ẹ. Tó bá pé orí ìran ni, tó bá pé o ní ojú ní ni, ó yẹ kí o fi orúkọ olóyè bó ṣe wá sílẹ̀, ó yẹ kó o forúkọ ẹ kó o fi build rẹ sókè. Ó yẹ àwọn olóyè gangan ló yẹ kó o lò kó o fi build rẹ, kó o gun ẹ fọ̀n jáde. Fúnra rẹ ló sálẹ̀ tara ẹ, fúnra rẹ ló pa ìràwọ̀ ara ẹ, fúnra rẹ ló tẹ́ra ẹ rì ẹ lọ, fúnra rẹ ló ní kó pa kámẹ́rà. O ò mọ ibi tí orúkọ ìbádé, O ò mọ ibi tí ọ̀rọ̀ tó sọ pẹ̀lú olóyè, tó bá yẹ pé o ní ọ̀rọ̀ ẹnu, tó ní ọ̀rọ̀ ẹnu gidi, tó rẹ́yàn báyìí sọ̀rọ̀, tó ní àwọn àgbààgbà tó rí wọ́n pé, tó bá yẹ pé àwọn àgbààgbà tó rí wọ́n pé, tó bá yẹ pé wọ́n wà ní Ọ̀yọ́ ni, kán bẹ́ẹ̀ sòdodo. Olóyè dá ọjọ́ fún ẹ, olóyè dá ọjọ́ fún ẹ kó tó wá sọ̀yọ́. O mẹyọ, o mọ̀gbà tí wọ́n ní kí olóyè wá sí Ifẹ̀ ni. Mi rò bójú 2 days tí wọ́n rí bàbá ní party. Ẹ bá mi pa WhatsApp, please, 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 please. Tap F1 444. Ẹ jọ, olóyè dá ọjọ́ fún ẹ kó tó wá kí ẹ. Wo bó ṣe rí, wo bó ṣe rí, bí ẹni tí ọ̀fọ̀ ṣẹ̀, bẹ́ẹ̀ ni pé ọ̀fọ̀ ṣẹ̀ ẹ́. Olóyè wá kí ẹ, wọ́n wá kí ẹ, ò rí bó ṣe, ò rí bí Ọ̀yọ́ yín ṣe rí ni. Àfi bẹ́ẹ̀ ni pé ṣe lọ̀fọ̀ ṣẹ̀ ní lọ́jọ́ náà, àfi bẹ́ẹ̀ ni pé ọ̀fọ̀ ṣẹ̀ ní ni. Wá wo ìlú, wá wo ìfọn, wá wo fèrè tí wọ́n kó, tí wọ́n fi pàdé ọmọ ológun àgbáyé lánàá. Ojú wa tì ẹ́, ó wá ń rìn kájẹ, òun jẹ kábàámọ̀. Kò sẹ́ni tó bá ti tiẹ̀ jẹ́ o. Oyún inú tiẹ̀ gangan ló bá tòde ẹ jẹ́. Ọ̀wọ́n adé àbíkí ti pè é ṣàgolo ṣàgolo káládà, oyún inú ẹ ló bá tòde ẹ jẹ́. Orí ẹni tó yẹ kó fògùn ẹ build ara ẹ, orí ẹni tó ògùn ẹ fọhùn, tó yẹ kí tó yẹ kó lò, tó yẹ kó kílíṣì mọ́, kó gbárùkù tì, kó máa tẹ̀lé kiri, kó mú ẹ rìn, kó mú ẹ, kó gùn ẹ lè ṣáì, kí gbogbo àgbáyé mú orúkọ ẹ. Ó sálẹ̀ tara ẹ, ó ní kó pa kámẹ́rà, ó dẹ̀ pa kámẹ́rà, kò ṣe kankan. Ó wá rí ibi tó ti ń bọ̀ ẹnìyẹn ńgbà tí bàbá oní bàbá tí ò lẹ́bọ lẹ́rù, ó ní kán tan kámẹ́rà. Kámẹ́rà tó wà ń bẹ̀ yẹn, àkàìmọye ni. Fóònù gan ni mi ò rán yín níṣẹ́ ńgbà tí ò lẹ́bọ lẹ́rù. Ara wa ń ta ìwọ náà ríran wo. Ìjẹ́ tó bá jẹ́ pé bàbá òní ìrìṣà sọ pé ẹ pa kámẹ́rà, ìwọ tó wá jókòó, tó lọ tọ tẹlifíṣàn, tó wá ń wò wọ́n, tó ń jẹ̀ka, tó ń rìn kàjẹ́ níbi tó ti ń wò wọ́n, ṣé wàá rí wọn wò? Tó bá yẹ pé wọ́n pa kámẹ́rà bíi titi ẹ, mo bí ẹlẹ́rìí, tó bá yẹ pé wọ́n pa kámẹ́rà bíi titi ẹ, ṣé wàá rí wọn wò? Ó wò wọ́n, wò wọ́n, gbogbo èékánná ọwọ́ mẹ́rẹ̀wá lóore jẹ́ níbi tó ti ń wòran. Gbogbo èékánná lóore jẹ́ lánàá. Ìrántí ẹ̀dà wọ́n ní ẹni tá à ń wò wọ́n ní kì í wòran, ìwọ ń wòran tiẹ̀ ni. Wọ́n ní ẹni téèyàn ń wò wọ́n ní kì í wòran, ìwọ wálé ayé tiẹ̀, wá wálé ayé tiẹ̀, wá wòran ni. Kò sẹ́ni tó bá ti tiẹ̀ jẹ́. Olóyè ọ̀dọ́ tiẹ̀ lọ́kọ́kọ́ wá, bàbá yẹn ò sọ̀rọ̀. Ẹ wo iye ọdún tí bàbá yẹn gangan, tí olóyè tó ti ń wò pé à, ó yẹ kí n wá sífẹ̀, ó yẹ kí n wá sífẹ̀, tí bàbá yẹn ò lọ. Gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn pé mo ti ṣe bàbá yìí, mo ti ṣe bàbá yìí, wo bí wọ́n ṣe ṣe lánàá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwọ ní kọ́, ọmọ ìbànújẹ́, Jábésì, Jábésì ilẹ̀ Odùduwà, ọmọ ìbànújẹ́, ọmọ ìbànújẹ́, orí ẹ burú, orí ẹ dàrú. Ó wá ń sọ wípé ẹ à ẹ wọn gbogbo tó ń sọ ń bẹ̀ ló ń wò. Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ títí ẹ, ọ̀rọ̀ tí wọ́n sọ fọlọ́yè nígbà tó lóye wá kí ẹ, bring it out, let's see it, front it. Ògo tiẹ̀ ò ní fọhùn lórí ìlàlàyé. Hello, ògo ẹ ò ní fọhùn, ìràwọ̀ ẹ ò ní fọhùn. Bó o ṣe sálẹ̀tì ohun ẹyẹ, bó o ṣe máa sálẹ̀tì ayé ẹ̀ pa nìyẹn. Ìwọ fúnra rẹ ló po ohun ẹ, ìwọ fúnra rẹ ló po ògo ẹ, ìwọ fúnra rẹ ló ògo tó yẹ kó o lò lọ́jọ́ yẹn. Ẹ tó lórúkọ ẹ, èèyàn máa ń lórúkọ irú àwọn olóyè báyìí tó máa wá sọ́dọ̀, wàá lo orúkọ wọn, wàá fi bíùdì ògo ẹni. Wọn ní ẹja lẹja jẹ sọra. Ìwọ tún mú ọmọ ológo worldwide, ó sálẹ̀tì ẹ lójú ara ẹ. Ayé ẹ lọ sálẹ̀tì, ayé ẹ ó lọ sálẹ̀tì, ògo ara ẹ lọ sálẹ̀tì. Ó wá ń fìkan rẹ̀ tà ẹ wá fi má jẹ́, ó wá ń fìkan rẹ̀ jọ wá ní bó ṣe fly out. Gbogbo kámẹ́rà ń gbé, gbogbo ẹ̀ ń gbé. Ó ti jẹ gbogbo ìkànnà tán lábẹ́ kámẹ́rà, ó ti mú gbogbo ìkànnà wẹ̀, ó ti rẹ́jẹ tán, ó ti rẹ́jẹ tán. Kò sẹ́ni tó kó báyẹn, kò sẹ́ni tó bá ti tiẹ̀ jẹ́. Wọ́n ní obìnrin sọ̀rọ̀ lọ́nà òrílẹ̀ ọkọ gbé, ó ní ẹ́ bó ṣe nínú. Ó lè sẹ́lẹ̀tì olóye o. Wọn ò bí fọ́fadà ẹ̀dá kó sẹ́lẹ̀tì olóye. Ẹ lè jẹ́ jí ọmọ the same state. Olóyè ò ní fún ẹ lẹ́sìn. Normal thing tó yẹ kó lè ṣe ló ṣe yẹn. Ohun tó yẹ kó ń ṣe náà ni wọ́n ṣe yẹn. Wọn ò ní fún ẹ lẹ́sìn tó sọ wípé wọ́n ní kó máa ṣiṣẹ́ kiri ni, wọ́n ní kó máa ṣiṣẹ́ lọ́wọ́ ọmọdé, wọ́n ní kó máa ṣiṣẹ́ lọ́wọ́ àgbà, wọ́n ní kó ṣiṣẹ́ lọ́wọ́ àlejò, kó ṣiṣẹ́ lọ́wọ́ oyún inú, kó ṣiṣẹ́ lọ́wọ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ ní láwọn tẹ̀lé ẹ kiri. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ní kó máa ṣe kiri yẹn, kò ní fi ẹ́ sílẹ̀, á máa ṣe ẹ pa ni. Wọn ò lè torí tiẹ̀ láyé kó gbé orí tiwọn sílẹ̀ láyéláyé. Wọ́n lè máa bèrè adé yẹn, adé tó rò pé wọ́n ní bèrè yẹn. Sọ ní dogun dogun ní yín, ogún ológun lẹ máa ń dìbì tàyà sí, ogún ogún ológun, ogún ológun lẹ máa ń jẹ kiri. Wọ́n á gba adé wọn lọ́wọ́ ẹ, wọ́n á dẹ̀ máa lo oríkì yẹn. Bẹ́ẹ̀ ni oríkì yẹn, àwa gan ta, èmi gan tí mo jẹ́ Èkìtì yìí máa kíra mi ládé ìlàdé ládé, á máa promote orúkọ yẹn kiri, á máa promote oríkì yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Hello, a máa ṣe recording oríkì yẹn, a máa ṣe sí cassette tá a máa play rẹ̀, ó máa di jígùn fáwọn bí wàá ní òṣèlú ẹ̀ mọ́.
A máa ṣe oríkì yẹn, a máa ṣe sí cassette tí gbogbo wa sọ̀rọ̀sọ̀rọ̀ táwọn máa play rẹ̀ lójoojúmọ́. Ohun tó bá fẹ́ ṣe, kó wá ṣe é. Ládé ìlàdé ládé, Aláàfin ò ládé, adé aládìkún ni wọ́n gbà ni wọ́n lọ jí. A máa lọ ṣe orúkọ oríkì yẹn, a máa ṣe sí jingle, a máa promote oríkì yẹn, a máa bẹ̀rẹ̀ sí play oríkì yẹn, a máa sọ oríkì yẹn dorin. A máa kí oríkì yẹn, a máa ṣe sórí cassette, everybody wa máa play rẹ̀ lójoojúmọ́. Go bring it on. Ẹ lè silent anybody láyé, ẹ lè silent anybody. Ẹni ẹlẹ́ni kiri olùkọ́ máa ní ó ní òun náà kiri ẹsẹ̀ pé wò ládé lóhùn. Èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, èèyàn gbọ́dọ̀ wúkọ́ mọ́. Ìwọ nìkan ní àfi bí àfiṣe. Tájẹ́ ẹ bá ń sín mọ bí tó wà sín sí. Ó yẹ ó lè silent olóyè. Wọ́n ní ẹ̀mí nǹkan ara ń ta ẹ́, ṣé wọ́n lóní ni? Òdélé ayé bóríkì yẹn ni. Ta ni ẹ tó fẹ́ poríkì olóríkì rẹ̀? Mo bí ẹlẹ́rẹ̀, òdélé ayé bóríkì yẹn ni. Mo sọ ní ọjọ́ sí, mo sì tún sọ, mo ní àwọn people oríkì ṣì máa dìjà. Mo sọ, mo ní oríkì yìí ṣì máa dìjà o. Mo ní tó bá jẹ́ pé wọ́n ní agbára àti oríkì rẹ ni, wọ́n á ti sọ fún wọn pé àfẹ́ kan máa kì wá lóríkì mọ́. Mo ní Lámídì Adéyẹmí ló yẹ kó ti fi ọgbọ́n sọ fáwọn ọmọ Ọ̀yọ́ pé ẹ má kì wá móríkì mọ́, wọ́n máa ń poríkì rẹ. Yẹ èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ọmọ babaláwo lèmi. Tán bá ń kì mí, bàbá mi tán bá ń kì wá ńgbà náà, wọ́n máa ń kì wá mọ́ àwọn irúnmọlẹ̀ oríṣiríṣi, àwọn ògún nǹkan kan. Bàbá daddy mi, wọ́n máa sọ fún grandpa tèmi, máa sọ fún wọn pé bó o bá ti fẹ́ débí, gbé ẹnu kúrò ńbẹ̀, kó jump sí kejì ni. Gbé ẹnu kúrò ńbẹ̀, kó jump sí kejì. Wọn kì í gbà kán fi kì wá mọ́. Ní ọjọ́ tí ìgbà tí ẹ padà sílé, ẹ padà sílé, ìyá tèmi gangan wá kì mí gangan pé orí kì í rí gangan rèé, bí wọ́n ṣe ń kì í fún rẹ̀ rèé. Mo ní ẹ́ tí ò tiẹ̀ ní ìfi pé kí là ń bọ, iṣẹ́ wo là ń ṣe, gbogbo ẹ̀ ló ti kún sínú ẹ̀. Bàbá daddy ẹ̀ ló ní pé ká máa yọ, ẹ ti dọmọ Jésù ní ìsìn yìí, wọ́n máa fi kìkì mú. Kí ló dé tí ẹ yọ kúrò? Àṣírí yín tó fẹ́ tú, ayé yín tó fẹ́ bàjẹ́ náà ni lẹ́ẹ̀fi ń lò lọ, torí pé ẹ ti wòye pé ọwọ́ ọlátẹ fi gbá wọn ládìkún lójú, ẹ máa fi gbàgbé. Yes, Ọlọ́run àti àwọn igbárùmọlẹ̀ ló gbé olóyè dìde nínú ìdílé wọn. Hello, àwọn igbárùmọlẹ̀ ni wọ́n fa olóyè yọ láàrin igba ọmọ, ni wọ́n ti fà wọ́n yọ. Àwọn ló máa, wọ́n máa gbadé yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, kọ sílẹ̀, wọ́n á gbadé yẹn padà, wọ́n á gbà padà lọ́wọ́ yín. Ẹ lè kó wọn láyà jẹ, kò possible. Àwọn igbárùmọlẹ̀ tó gbólóyè dìde, ó ní purpose tó fi gbé wọn dìde, ó ní ìdí tó fi gbé wọn dìde, ó ní ìdí tó fi gbé wọn dìde fún ògo gbogbo ilẹ̀ wa ní ògo ìdílé wọn ni. Wọ́n á gbà fún wọn, gbà á lọ́wọ́ yín. Ẹ̀yin àti ta ni owó afẹ́ sálẹ̀ tẹ́lẹ̀ lẹ́lẹ́pa kó má tirẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ó ń tì mí lójú, ó ti wá ń tì mí lójú nìsín, ó ń ṣe ń tì mí lójú nìsín, kò tí tì mí lójú. Ó di ọgọ́ tán bá ti ní ẹ gbọ́dọ̀ kíra yín bẹ́ẹ̀ mọ́. Ẹ ti ìtẹ́ ìṣe ní pé ẹ ṣé wọn máa sọ̀tà lọ́wọ́ bẹ́ẹ̀? Ṣé wọn lọ́mọ gidi nídìílé wọn tó fẹ́ sọ̀rọ̀? Ṣé ọmọ gidi wà nínú family wọn ni? Ṣé èèyàn rẹ̀ wà nínú aládìkún ni? Àwọn ọmọ gidi tó wà nínú wọn dà? Ṣé èèyàn rẹ̀ wà nínú ìdílé wọn? Bí Lámídì Adéyẹmí gan ṣe ń wo olóyè nígbà tó lóye wà láyé ẹ̀ lọ ìjẹ́ tí lórúkọ ẹ̀, ìwò táwọn àparò ni káfíńdálá orí ẹyẹ ni ò pẹ́yẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, ìwò táwọn wo àparò ni bí káfíńdálá orí ẹyẹ ni ò pẹ́yẹ ni, torí ó ti wo gbogbo ìdílé wọn from A to Z pé à kò sẹ́yìn rẹ̀ kankan bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa torí kìlọ̀. Kò sẹ́yìn gidi kankan bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa lórí kìlọ̀ tiwa. Ta ló fẹ́ ṣàlẹ́jì wa? Ta ló fẹ́ takú wa láyà nínú wọn? Ta ló fẹ́ béèrè ikú tó pa fọ́fadà ẹ̀ lọ́wọ́ wa nínú gbogbo wọn? Ṣé àwọn tí kò gbé kan? Ṣé àwọn tí kìíní kan ṣe kíní kan? Irọ́. Bẹ́ẹ̀ ni àwa ọmọ wọn, a máa dúró fún wọn, a máa jà fún wọn, a máa gbadé wọn padà fún wọn, a máa gbadé yẹn padà, a máa gbadé aládìkún padà lọ́wọ́ yín, ẹ̀yin ọmọ Ọ̀yọ́. A gbadé yẹn padà, a máa gbà á. Ẹ lọ kọ sílẹ̀. Àsìkò yìí, nítorí àsìkò tiwa yìí, ìgbà tiwa yìí, gbogbo téèyàn ọmọ Ọ̀yọ́ ń sè tí ilé fi ń jóná láti lọ́dún yìí, àsìkò tẹ́ máa jẹ́jọ́ yín níṣu lélẹ́yìí. Àsìkò tiwa yìí, ìgbà tiwa yìí, gbogbo téèyàn ọmọ Ọ̀yọ́ ṣe tẹ́rù pé ṣe àṣegbé, ẹ jẹ́yàn yín níṣu ni. Ẹ̀yin lẹ dalẹ̀ wa rú, ẹ̀yin lẹ balẹ̀ wa jẹ́, ẹ̀yin lẹ sọ ilẹ̀ wa di ayéré, ẹ̀yin lẹ sọ wá di ẹni tó wà nílùú ìlú onílùú dèní, ẹ̀yin lẹ tà wá lẹ́rú, ẹ̀yin lẹ gba àṣẹ ẹnu ọba, lẹ gbà á fún àwọn ìjọba, ẹ̀yin lẹ sọ àwọn ọba dẹni tí ń gbowó lọ́wọ́ ìjọba. Bẹ́ẹ̀ ni, bàbá yín ni, ìran yín ni, ìran yín ló jẹ́ kí àwọn ọba ní ò jẹ́ kí wọ́n lẹ́nu mọ́lẹ̀ ní. Ẹ̀yin lẹ tà wá lẹ́rú, Ẹ̀yin lẹ fogun wájú jà wá, ẹ̀yin lẹ fogun ẹ̀yìn jà wá. Níbo ọ̀rọ̀ yín pọ̀ ńlẹ̀ bí ẹ̀ nìkan re. Àsìkò yìí, ìgbà yìí sẹ́, a máa béèrè kú tó pa gbogbo àwọn ibi tẹ́ ẹ ta àwọn èèyàn sí. Àsìkò tá a béèrè lọ́wọ́ yín pé níbo lẹ tà wọ́n sí rèé. Gbogbo àwọn daddy wa tẹ́ ẹ lù tá ń gbàjọ Friday market, black market, á béèrè lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, a máa béèrè lọ́wọ́ yín. Ẹ wá sọ fún wa wípé kinní kan kẹ́nìkan má torí kìmọ̀. Gbogbo ohun tí bàbá yẹn sọ lánàá, ọ̀wọ́n adé mú báírò ni ó ń kọ́. Ọ̀wọ́n adé mú báírò ni ó lè silence anybody. Tá a bá dìde bí a ṣe ń pariwo lé lórí, a máa ṣọ́ everybody wọn kiri ni pé kí lélẹ̀ tí lọ sọ ń bí, kí ló tún wí bí, kí ló tún wí bí. Gbọ́, ọ̀wọ́n adé, you go explain tire, wàá explain tire. Ó tí mọ nǹkan kan. Analysis gbogbo ọ̀rọ̀ tó lóye ṣe, a máa tútù fún ẹ lẹ́ẹ̀kọ̀kan. Ó máa wọ́, a máa gbọ̀n jẹ́bẹ́jẹ́bẹ́ fún ẹ. Ó tó ẹni tó lè ṣẹ̀rùbà wá, ó tó ẹni tó lè kó wa láyà jẹ. Wọn bí ẹ kú, wọn bí ẹ fine. Ó lè ṣẹ̀rùbà wá, ọmọ òdùn ọ̀sẹ̀, wọn bí ẹ kú ni mo sọ. Ṣàngó apá bàtà pọn jáwọn jáwọn etí bàbá lákú bàbá tó bí ẹ. Ó lè kó wa ní àyà jẹ láyéláyé. Ó lè kó wa ní àyà jẹ. So ó fẹ́ máa mú wa lóhùn, ó fẹ́ máa ṣọ́ wa ní ohùn kiri, ó fẹ́ máa mú wa ní ohùn kiri. Ká máa níyẹn, ká ló sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Wọ́n bí ẹ kú orí social media yìí, wọ́n bí ẹ kú kó silent anybody. Wọ́n ìwọ ni wàá wọlé bí àrá ni mo sọ fún ẹ. Wàá wọlé, wọn ní gbóhùn ẹ mọ́. Wàá mú YouTube ẹ, wàá ti pa. Wàá mú Facebook ẹ, wàá ti pa. Wàá mú gbogbo ìwọ, gbogbo íńtánẹ́ẹ̀tì ẹ pápátá ló máa ti pa. Wọn bí ẹ kú, wọn bí ẹ fine. Amájọmúlẹ̀ tó bá dúró níbi pé ẹ àwọn ọmọ Oòduà ní sọ̀rọ̀ mọ́, ta ni ẹ? Ta ló bí fọ́ fàjà ẹ tó bá sọ pé wọn ní sọ̀rọ̀ mọ́? Wọn ní sọ̀rọ̀, kí ni wọ́n sọ? Fún wọn máa jòkó sí kíní kan, máa wò pé kí ni wọ́n ń ṣe. Ìwọ tó gun ẹ ò fọhùn, ìwọ tíra ẹ ò fọhùn, àwa wa ọ wà máa ṣọ wa pé ìbọn ló tún lọ lẹ́nu, ìbọn ló tún lọ lẹ́nu. Ìtàkùn ní tó bá ní kí àwa àjànàkú làwa, tó bá ní ká má gòkè odò tó ń tẹ́rín ní, a máa wọ́ ìdànù, a máa wọ́ ìdànù sígbó, a máa wọ́ ìdànù, a máa wọ́ ìdànù sígbó. Ta ni ẹ tó bá sọ pé ká má sọ̀rọ̀ lórí social media? Ta ni? Ta ló bí ẹ? Mo bí ẹ léèrè ni, ta ló bí ẹ? Ó fẹ́ máa mú wa lóhùn. Ta ló ń sọ̀rọ̀? Ta nìyẹn? Ta ni ẹ? Wọ́n gbọ́, wọ́n á jẹ́ wọ̀tọ̀wọ̀tọ̀ wà ní wọ́. Ìkànnì yìí, ìkànnì wọ̀tọ̀wọ̀tọ̀ platform ni, ìkànnì wọ̀tọ̀wọ̀tọ̀ tó ti ń báyọ̀ wí bí baby, tí wọ́n á bá ẹ wí, tí wọ́n á fún ẹ ní resetting factory tó dáa. Wọ́n á bá ẹ wí bí baby ni mo sọ fún ẹ. Wọ́n á bá ẹ wí bí tó pọ̀ ò ní ẹ̀kọ́ lé ni, ò rí èèyàn kankan tí orí ẹ pẹ́ ní ọ̀dọ̀ tó lè fún ẹ nígbà tí resetting a máa fún ẹ lórí ìkànnì yìí. Ó wá fẹ́ máa sálẹ̀ tiwa gbọ́bí ẹlẹ́rìí lójú ààrẹ. Ó fẹ́ máa sálẹ̀ tiwa, kó máa mú wa lóhùn, kó máa kó wa lóhùn. Ó máa ní kí ni wọ́n sọ, káwá di pé ó wá rò pé olóyè àwa débì kan nísìn. A máa ní ẹ dákun, mo fẹ́ sọ̀rọ̀ ní ẹ pa kámẹ́rà, ẹ má jẹ, ẹ lè kó wọn láyà jẹ o. Ó ti dé, ó ti dé padà. Ẹ lè kó láyà jẹ, ẹ lè kó láyà jẹ, ẹ lè sáré tiẹ̀. Tó ti yẹ yín, ihun tó bá ti sọ lórí àlàyé àsọ gbé, ihun tó bá ti wí lórí àlàyé ó wí gbé ni. Ẹ lè kó láyà jẹ láíláí, kò possible. Ànígbà àsìkò tiwa rèé, ìgbà tiwa rèé. Àti láyé Fúlàní, àti láyé Fúlàní adarapàyàn, àti láyé Buhari tó bá ní kí láyé ṣe gbẹ̀ yẹn. Àsìkò tiwa, bàbá wa ló wà bẹ́ẹ̀, á sọ̀rọ̀ yáyáyáyá. Ìwọ àwọn adé tó máa dúnkòkò mọ́ wa kò ní yẹ. Ìwọ àwọn adé tó máa dúnkòkò mọ́ wa pé ká má sọ̀rọ̀, àwọn ta ló sọ̀rọ̀? Ìwọ tó máa dúnkòkò mọ́ wa kò ní dáa fún ẹ tó tiẹ̀, kò ní dáa fún láti lẹ́yìn ẹ. Gbogbo ẹ tó tiẹ̀ lẹ́yìn kò ní dáa fún wọn. A lè sọ̀rọ̀ láyé Buhari. Bí gbogbo ẹ ṣe ṣe ní, bí gbogbo ẹ ṣe ṣe ní, bàbá wa ló wà bẹ́ẹ̀ yìí, á sọ̀rọ̀ yáyáyá o. Bẹ́ẹ̀ ni mo sọ, torí mo pariwo, mo sọ àsìkò tó yẹ kí gbogbo wa jáde síta lélẹ́yìí. Ẹ lè silence anybody. Mo ṣe program for 6 months. Àsìkò tí Tinubu wà bẹ́ẹ̀ ló yẹ ká bèrè tọ́ wa. Àsìkò tó yẹ kí gbogbo wa jáde ní, àsìkò tó yẹ ká máa bèrè ohun tá a fẹ́ ní, àsìkò tó yẹ ká máa rìn kẹ́sì máa kọ̀kọ̀ àkọ́rẹ́ lẹ́yìn. Olóyè wa tún jáde, ìwọ kan wá jáde, ó wá ní wàá máa ranjú mọ́, wàá máa bèrè pé kí ló ń sọ, kí ló ń wí. Á sọ ọ́, gbogbo ẹni tó bá ní tó lóye sọ ní ẹlẹ́ẹ̀tọ́ jáde, òun fi bí wọn, ẹ̀mí á sọnù sí i. Ọtún bá ẹ̀mí yẹn máa sọnù sí ni mo sọ. Wọn bí yín kú, wọn bí yín fine. Àwọn àmì we three dd, we dey here with 3DD. A máa bring it up with 3DD. You go hear we with 3DD ni. A máa bá wí bí bẹ́ẹ̀ni níbí. Wọ́n máa ta gbogbo yẹn tí ì mọ nǹkan kan. Wọ́n wà lẹ̀ bí yẹ̀pẹ̀ bí. Àwọn tẹ̀ẹ̀ta ń kọ́, àwọn wa tẹ̀ẹ̀ta ń kọ́, mọ́lẹ̀ tà wọ́n sí. Àwọn brọ́dà wa tẹ̀ẹ̀ta ń mọ́lẹ̀ tà wọ́n sí. Àwọn tẹ́ ẹgbẹ́ tà ń mọ́lẹ̀ tà wọ́n sí. Black Friday dà? Àwọn tẹ̀ẹ̀ta ń mọ́lẹ̀ tà wọ́n sí là ń béèrè. Àwọn tẹ̀ẹ̀ta ń mọ́lẹ̀ tà wọ́n sí.
Àwọn èèyàn tẹ́ ẹ tà ń bọ́lẹ̀ tà wọ́n sí. Ó dà. Ọ̀pá tẹ̀ ń jẹ́ láti ẹ̀yin náà má ti lọ kun, ẹ má ti lọ kúngi sọ́mẹ̀lì láàárọ̀, ẹ má ti lọ kúngi, ẹ má ti lọ kúngi sọ́mẹ̀lì. Ọ̀pá tẹ̀ ń rí, ṣé kí wọ́n máa gbé ọ̀pá kiri? Ó ti sá lọ again. Ara ta ẹ́, ara ta ẹ́, owó lé o tún wá, o tún ti sá lọ. Ọ̀pá tẹ̀ ń jẹ́ láti, ṣé kí ẹ máa gbé ọ̀pá kiri? Ọ̀pá tẹ̀ ń jẹ́ láti, ẹ̀yin náà má ti ń gbé ọ̀pá kiri nísìn. Sílẹ̀tì, sílẹ̀tì agbégi lọ́dọ̀ tẹ́ ń gbé kiri, sílẹ̀tì tèmi dà, óre óre, sílẹ̀tì, ẹ̀yin náà má ti ń gbé sílẹ̀tì kiri. Àyálọ́lọ́dọ́, ọ̀yálọ́lọ́gọ́, ẹ̀yin náà má ti ń gbé sílẹ̀tì kiri nísìn. Ẹ̀yin gbà pa kiri, ẹ̀yin náà má ti ń gbé sílẹ̀tì, sílẹ̀tì tèmi náà lélẹ̀, sílẹ̀tì ni ó ọ̀yálọ́lọ́ gbogbo pàǹtí ilẹ̀ kílẹ̀, ẹ má ti ń gbé kiri nísìn, ẹ má ti ń rù kiri nísìn, ẹ má ti ń gbé sílẹ̀tì agbégi lọ́dọ̀, ẹ má ti ń gbé sílẹ̀tì, ẹ má ti ń rù kiri nísìn. Orí ẹ burú, ẹ ní ẹ bèrè tó báyìí. Ẹ mà ti ń gbé kiri nísìn, ẹ mà ti ń gbé sílẹ̀tì kiri. Ẹ bring it on. Èèyàn wá lọ bìkan.
Tí wọ́n kọ bí dé ṣe máa ń jókòó níta.
Kí wọ́n máa ṣe pé kó máa ṣe, ó lọ ránṣọ pupa, ó lọ rán sáwọn àwọn ọmọ àtẹnu. Ẹ àwọn dìdìrìn tó rò fún kọ̀dédé dúró síbẹ̀.
Ẹ̀kọ́ àtọ́nà máa ń kọ́pì àlàyé mi.
Ẹ mọ ọmọ wa, èmi kan wọ́n máa ń ṣe ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Mo bèèrè lọ́wọ́ ọmọ ìyá kan tó wá síbi lọ́jọ́ sí, mo ní ṣó lè bá mi túmọ̀ ajíṣe bí Ọ̀yọ́ láàrí? Ó ní ẹ kẹ́yàn máa ṣe nǹkan téèyàn kan ò ṣe rí, pé kẹ́yàn káwọn èèyàn máa. Mo ní kí ni? Ẹ sọ nǹkan méjì tẹ́ ẹ ṣe lọ́yọ̀ọ́ tí ẹ pé èèyàn kan ò ṣe rí tẹ́ ṣe, tẹ́nìkan wá fi ń copy tẹ́ fi ń lórí kìyẹn, kò lè sọ ọ́ di ọ̀la. Àbí ọmọ Ọ̀yọ́ tó bá lè fẹ́ ràn lọ́wọ́, tó bá mọ̀ túmọ̀ ajíṣe bí Ọ̀yọ́ lẹ̀ rí tẹ́ máa ń sọ ajíṣe bí Ọ̀yọ́ lẹ̀ rí, gbogbo tí bàbá bàbá Ọ̀nìrìṣà ń ṣe lẹ̀ ń copy. Àní ẹ má máa túrú ọ̀rọ̀ yẹn, tẹ́ bá ẹ má tẹ́ má túrú ibi tá a ti máa reset brain yín rè. Ẹ sọ fún mi pé ẹgbẹ́ má sọ bẹ́ẹ̀ fún wa mọ́, ẹgbẹ́ ẹ àfẹ́kẹ́ torí a fẹ́ máa copy nísìn. Ẹ máa sọ fún àwọn èèyàn pé ají copy ní yín o, Ọ̀ọ̀ni òrìṣà ní Ọ̀ọ̀ni òrìṣà, ají ṣe bí òrìṣà, òrìṣà tèmi kì í ṣe bí bàbá ẹni anybody. Àwọn nìkan ni wọ́n lè sọ bẹ́ẹ̀. Ají ṣe bí ẹni nílẹ̀ lèmi, ají ṣe bí kíní kan lè bàbá yẹn nìkan, torí kò tí ì sí ọba tí mo rí rí tó ṣe bí titi wọn rí. Kò tí ì sí ọba tó ń sọ̀rọ̀ bí tiwọn, kò tí ì sí ọba tó ń wùwà bọ́n ṣe ń wùwà, kò tí ì sí ọba tó ń múra bọ́n ṣe ń múra bí tiwọn. Bó o bá múra bẹ́ẹ̀, ò lè gbọ́mọ Odùduwà. Àwọn nìkan ni. Gbọ̀ǹdẹ̀ tí ì sí anybody kan kiri pé igbákejì òrìṣà, gbogbo ọba tó kù igbákejì òrìṣà ni wọ́n, àwọn nìkan ni òrìṣà. Àwọn gangan ni wọ́n ń ṣe bí lẹ́yìn ṣe bí titi wọn. Àwọn ni wọn kì í ṣe bí tiyín. Bàbá yẹn nìkan ni kì í ṣe bí titi yín, ẹ̀yin lẹ máa ń ṣe bí bàbá yẹn. Ó ṣe rí nìyẹn. Àwọn bàbá yẹn lẹ ń copy tó ní bàbá yín ni. Bẹ́ẹ̀ ni, bàbá yín ni, àwọn lẹ ń copy. Igbákejì òrìṣà lẹ́yìn, àwọn gangan lòrìṣà. Ẹ tún copy pé ìgbà gangan lòrìṣà. Ayé yín ò wá. Àwọn adé ìgbésí ayé ò wá. Ìgbésí ayé ẹ bá mi kọ F1, please. F1 444, ẹ jọ̀ọ́. Ìgbésí ayé ò wú anybody. Ó wá lọ gbé gógó, ó wá lọ gbé gógó sójú, ó wá tọ kámẹ́rà, ó wá rò pé ọmọdún kò mọ ọmọ wa lẹ. Bàbá olóyè bẹ́ẹ̀ ni o. Ìwọ náà fọ̀rọ̀ ṣírò ara ẹ wò wo àti ọdún tí ó yẹ kó lóye ti lọ sí ọ̀dọ̀ bàbá yẹn tí bàbá yẹn ò lọ. Wo bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ lánàá pé ó yẹ kí n ti wá bí tipẹ́ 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 tí wọ́n táwọn ráyè wá. Bàbá yẹn tún wá lọ, inú tún ara tún ta ẹ́, torí pé ò fẹ́ kí n tó wà lẹ̀ tán lójú títì yẹ. Ó ti wẹ̀ pé Ifẹ̀ yẹn ìlú èèwọ̀, èèwọ̀ ló máa jẹ́ fún olóyè. Rárá o. Ó gbọ́ tí olóyè ń sọ lánàá pé orísun babalá bàbá wọn, family house babalá bàbá wọn ó wà bí kí ló ọ̀wọ́n adé. Níbo ni family house ẹnìkan nínú àwọn ọmọ Èkó àbí ọmọ Èkìtì wà ní Ọ̀yọ́? Ṣọlẹ̀ bá wá síbẹ̀. Ìwọ tó nílé, ibo ilé àgọ́ ìjà wà? Àgọ́ ilé wà ń bọ́ ló wà? Ọ̀yọ́ Ìgbòho ń bọ́ ló wà? Ọ̀yọ́ ilé ń bọ́ ló wà? Ọ̀yọ́ Ìgbòho ń bọ́ ló wà? Ó wá lẹ̀ mọ́ ilé family house yẹ, ilé family house àná yín tó ẹgbẹ́ bàbá ṣe ń kú, ojú window náà gbà gbókùn yín jáde. Ilẹ̀ tẹ́ wà, ilé family house ìyàwó yín tó ẹgbẹ́ gbogbo yín, ojú window lẹ́yìn náà máa ń gbà gbókùn yín jáde síta. Ewọ́ làmọ́ bí mo bẹ̀rẹ̀ ní àsìkò tí ìtò tó yẹ kó pààrọ̀ ọnú ẹ̀, kó pọ̀dọ̀ fínú ẹ̀ pé bò lè ṣe padà sílé. Tí àsìkò tí ìtò ní ilẹ̀ ò tí ì mọ́, ilẹ̀ ò tí ì mọ́ bá yín nílé àná tẹ̀wà kẹ́ padà sílé. Ẹ nílẹ̀, ẹ nílé, ẹ ń wọ̀ kiri ni, ẹ ń wọ̀ sùn kiri ni, ẹ ń wọ̀ sùn kiri ni. Ẹ ládé, ẹ ní kankan, gbogbo ẹ náà tọrọtọrọ ni. Ẹ bùn wa, ẹni Ọlọ́run ó bùn ó bùn wa, ẹni Ọlọ́run ó bùn ó bùn wa, ẹni Ọlọ́run ó bùn ó bùn wa. Ẹ má lẹ̀ ń ṣe kiri kìrìṣì kìrìṣì lẹ̀ ń gbá.
Ọdún wo lẹ fẹ́ gbọ́n? Ọdún wo lẹ fẹ́ change? Tójú òtì yín ni, tìtorí pé ẹ mọ̀ yìí pé ibi tẹ́ ẹ wà kì í ṣe lẹ́yìn, òun lẹ̀ fi tún yẹn ìlú yẹn ṣe, lẹ̀ fi tú àgọ́ ọ̀jà ṣe. Ẹ mọ̀ pé kì í ṣe lẹ́yìn nìyẹn, ẹ mọ̀ pé kì í ṣe ìlú yín nìyẹn, òun lẹ̀ fi tú ibẹ̀ yẹn ṣe. Àgọ́ ọ̀jà tẹ́ wà lẹ́ni, ìdí tẹ́ ẹ fi tún ṣe nìyẹn, ìdí tẹ́ ẹ fi ṣe dáadáa ló fi dàbí ayéré. Ẹ sì jẹ́ káwọn ọmọ onílùú kó tùlù wọn ṣe. Ẹ jòkó síbẹ̀, ẹ jòkó orí burúkú síbẹ̀, ẹ ń tẹ̀ wọ́n rí. Ẹ jẹ́ kí àwọn ọmọ ọ̀gọ́ ọjà kan rí ìlú wọn tún ṣe. Ẹ gbàgbọ́ wọn mọ́lẹ̀ síbẹ̀, ẹ jẹ́ tún ni wọ́n ṣe fún wọn. Ìlú wọn dàbí ayéré. Ẹ máa lọ lóyún o, ilẹ̀ ti mọ́ o. Wọ́n ń wá yín nílé yín, wọ́n ń béèrè yín nílé yín. Hello.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.